Ẹ káalẹ́, àkùsẹ́ láti òwúrọ̀. Ọba òkè àkókò jẹ́ kí a rí ajé jẹun. Ìròyìn àṣálẹ́ ni a mú wá sí ojú ìwòran yín. Peter Sekutoye ní orúkọ ti tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìjọba òun yóò tẹ̀síwájú láti máa ṣe ìpèsè àwọn àkànṣe iṣẹ́ láti mú ìdàgbàsókè tó gbòòrò bá orílẹ̀-èdè yìí, láti fi ìdí ìmọ̀ rẹ̀ kíkún tó ní hàn nípa pàtàkì àwọn iṣẹ́ àkànṣe fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Ààrẹ sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ṣíṣe òpópónà tí orúkọ rẹ̀ ń jẹ́ Atina ní ìlú Àbújá. Akọ̀ròyìn wa ní ilé ìjọba, Dan Wahab, ló jábọ̀ ìròyìn yìí. Ojúde Ọba jẹ́ ayẹyẹ kan pàtàkì tó so gbogbo àwọn ọmọ bíbí Ìjẹ̀bú papọ̀ láì fi ti ẹ̀sìn ṣe rárá. Àrà ọ̀tọ̀ ní ayẹyẹ Ojúde Ọba ti ọdún yìí jẹ́ pẹ̀lú bí oríṣiríṣi rẹ́gbẹ́rẹ́gbẹ́ ṣe pèsè láti fi àtìlẹ́yìn wọn hàn sí Kábíyèsí Ọba Dókítà Síkírù Adétọ̀nà Ọ̀gbágbá Agbọ́tẹ̀wọlẹ̀, ẹni tí olórí rẹ̀ àti àwọn olóyè pàtàkì pàtàkì ṣojú fún níbi ayẹyẹ náà. Agboola Elúfowójù mú ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó wáyé níbi ayẹyẹ Ojúde Ọba ọdún yìí wá. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tó ń bọ̀.
Ojúde Ọba jẹ́ ọdún kan pàtàkì tó kó gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko lẹ́yìn odi papọ̀, ní èyí tó máa ń wáyé ní ọjọ́ kẹta tí wọ́n bá ṣe ọdún Iléyá tán. Àrà ọ̀tọ̀ ní ọdún Ojúde Ọba ti ọdún 2025 yìí jẹ́, pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ìpàdé oníròyìn níbi tí wọ́n ti sọ àwọn àlàkalẹ̀ àti àkóónú ètò gbogbo tó wà nílẹ̀ fún ayẹyẹ ti ọdún yìí. Ọ̀nà ògbẹ́sẹ̀ ní ọjọ́ ọdún Ojúde Ọba tó wáyé ní ọjọ́ Àìkú, níbi tí gbàgede tó wà níwájú ààfin Àwùjalẹ̀ Ọba Síkírù Adétọ̀nà ti kún fún oríṣiríṣi àwọn ìlúmọ̀ọ́ká ènìyàn láti orílẹ̀-èdè yìí àti òkè òkun. Oríṣiríṣi aṣọ là ń rí lára alágẹmọ ní bí àwọn ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú ṣe múra pẹ̀lú ẹ̀ṣọ́ ní tòkè tilẹ̀ pẹ̀lú oríṣiríṣi ẹ̀ṣọ́ lára. Pẹ̀lú tìlùtìfọn ní àwọn ará ìlú àti àlejò tó pèsè síbi ayẹyẹ náà fi kí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti mínísítà fún ọ̀rọ̀ àṣà arábìnrin Musawa káàbọ̀ pé máa wọlé máa rọra. Ṣé wọ́n ní oríṣiríṣi ọbẹ̀ là ń rí lọ́jọ́ ikú erin, àwọn ẹlẹ́ṣin lọ́kùnrin àti lóbìnrin fi ẹṣin gígùn dábìrà níbi ayẹyẹ náà. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ lóríṣiríṣi ló ṣe kára ó lè sí ọ̀dọ̀ Àwùjalẹ̀, ẹni tí olórí rẹ̀ Kẹ́mi Adétọ̀nà ṣojú fún.
Ẹ mo kí ibà ẹni o, ọ̀gbàgbà gbàtọ̀ wọlé ẹ, adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ adókiri lọ́wọ́ o, ẹ túbọ̀ pẹ́ fún wa o.
Àmọ́ kí kábíyèsí ọba wa, Ọba Síkírù Adétọ̀nà, pé a kú ọdún èní o, pé kábíyèsí apẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ o.
Àgbáyé tiẹ̀ ti pẹ́ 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 pẹ́, ẹ máa tún pẹ́ jù báyìí lọ, 100 years lágbára Èdùmàrè ṣáàjọ máa ṣe o.
Oríṣiríṣi àwọn ìpàtẹ iléeṣẹ́ náà ló farahàn pẹ̀lú ọjà tí wọ́n ń tà, tí ìlù àti orin sì ń lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Ṣùgbọ́n dúdú Àwùjalẹ̀ o, Ọba Adétọ̀nà kádé pẹ́ lórí o, Ìjẹ̀bú Òde òní bàjẹ́.
Lára ohun tó tún wáyé ṣáájú ọjọ́ ayẹyẹ yìí ni alẹ́ kan pẹ̀lú iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ Glo, níbi tí àwọn àgbà olórin méjì Ebenezer Obey Fábíyì, Baba Commander àti K1 Ultimate ti fi orin àti ìlù tó dánmọ́rán dá àwọn ènìyàn lára yá.
Ọba Síkírù Ayọ̀dé Ayọ̀dé Adétọ̀nà tó tó ọba tó tó kábíyèsí ọba, kábíyèsí ọba lójúde ọba.
Ní àkótán, Ojúde Ọba tọdún yìí ló ṣàfihàn àṣà àjogúnbá àwọn ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú àti ti gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Láti Ìjẹ̀bú Òde, Agboola Elúfowójù ló ń jábọ̀.
Ẹ káàbọ̀ padà, à ń tẹ̀síwájú nínú ìròyìn náà. Ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, ètò ìdájọ́ ní ọ̀nà àṣà láti ọwọ́ àwọn lọ́balọ́ba ni ó jẹ́ gbajúgbajà.
Ní pàtàkì jùlọ láàrin àwọn ẹ̀yà Ẹ̀gbá. Ṣíṣe ètò ìdájọ́ yìí ni ó jẹ́ àṣà ọjọ́ pípẹ́, bẹ́ẹ̀ ni ó jẹ́ èyí tí àwọn ọmọ ìgbìmọ̀ ètò ìdájọ́ máa ń jókòó ní ààfin Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, èyí tí ó jẹ́ ibùjókòó ètò ìdájọ́ tí ó ga jùlọ tí wọ́n ti ń dá oríṣiríṣi ẹjọ́ èyí tí ó bá jẹyọ lórí èdè àìyedè ní àárín ìlú káàkiri ilẹ̀ Ẹ̀gbá. Nínú àkànṣe ìròyìn yìí, Yẹmí Dálémọ̀ bójú wo ọ̀nà tí wọ́n ń gbà ṣe ètò ìdájọ́ yìí àti àtẹ́wọ́gbà irúfẹ́ ìdájọ́ bẹ́ẹ̀ láàrin àwọn ọmọ Ẹ̀gbá. Ìjọba àpapọ̀ ti tẹnumọ́ pé àwọn ètò ọrọ̀ ajé àti ọrọ̀ tí ó sodo sí ẹ̀ka àṣà àti ìrìnàjò afẹ́ èyí tó wà nínú àlàkalẹ̀ ètò ìṣèjọba ìrètí ọ̀tun ti ìjọba tó wà lóde báyìí ni kò ní kéré rárá, èyí tí yóò mú orílẹ̀-èdè yìí dé ìpele òkè àgbà tí a bá lè ṣe àmúlò àwọn ohun tó sodo sí ẹ̀ka náà. Mínísítà fún ètò àṣà, ìrìnàjò afẹ́ Hannatu Musawa ló sọ eléyìí lásìkò tó ń ṣe àbẹ̀wò sí ilé ìyáwèékàwé ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Oníròyìn wa Hakeem Jimoh ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ẹ gbọ́ ohun tí ó ń bọ̀.
Mínísítà tó ṣe àbẹ̀wò sí yàrá ìkàwé ti Olúṣẹ́gun Ọbásanjọ́ ní Òkè Mòsán, Abẹ́òkúta, jẹ́wọ́ pé yàrá ìkàwé náà jẹ́bi tó dára fún àṣà, ìṣe àti ìgbafẹ́, níbi tí àwọn olólùfẹ́ ìgbafẹ́ ti lè gbádùn ara wọn àti sinmi pẹ̀lú àwọn ohun èlò tó péye. Ó ṣèlérí pé ìjọba àpapọ̀ nípasẹ̀ ètò Ìrètí Tuntun rẹ̀ yóò bá yàrá ìkàwé náà ṣiṣẹ́ pọ̀ láti fún un ní àfihàn orílẹ̀-èdè. Nígbà tó tún máa ṣe ẹ̀dà yàrá ìkàwé náà ní gbogbo agbègbè tí ó wà ní orílẹ̀-èdè wa àti olú ìlú Àbújá, ààrẹ orílẹ̀-èdè wa tẹ́lẹ̀rí Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ pé yàrá ìkàwé náà ni a ṣe níbàámu pẹ̀lú àwọn yàrá ìkàwé ní òkè òkun gẹ́gẹ́ bí ìlànà tó dára jùlọ ní àgbáyé. Mínísítà wà ní ìpínlẹ̀ Ògùn fún ayẹyẹ Ojúde Ọba, ayẹyẹ àṣà àtiṣe ti àwọn èèyàn Ìjẹ̀bú ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde.
Wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti ní ìpinnu láti lo ẹ̀bùn àti oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wọn láti lè fi mú àyípadà rere bá ìgbé ayé ọmọnìyàn, kódà lẹ́yìn tí wọ́n bá ti fẹ̀yìntì ní ẹnu iṣẹ́ òòjọ́ wọn. Ìpè ìtanijí yìí ló wáyé lásìkò tí akọ̀wé àgbà fún àjọ tó ń rí sí ètò ìrìn àjò ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, John Kennedy Ọ̀para, ṣe sí olú iléeṣẹ́ àjọ ọ̀hún ní ìlú Àbújá. Oníròyìn Omika Amarachukwu ló jábọ̀ ìròyìn yìí. Bí ó ṣe mọ fún ti àṣálẹ́ yìí òun lélẹ́yìí. Ọlá ní kí ẹ tún darapọ̀ mọ́ wa fún àkọ́tun ìròyìn. Ẹ̀rí títí ọlọ́run ó dàárọ̀, oorun ayọ̀ la ó sùn.